Ìgbésẹ̀ àlàáfíà tí Mayegun ilẹ̀ Yorùbá tó tún ṣẹ̀ṣẹ̀ jẹ́ olórí ọmọọba Akilẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn, Alhaji Ọmọgbọ́láhàn Wàsíù Ayinde Marshall, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí K1, ìgbésẹ̀ tó gbé ó mà ti jẹ́ kí àwọn èèyàn kó máa kan sáárá sí i, tó sì ti fẹ́ dé ó ti fòpin díẹ̀ sí awuyewuye ìjà tí wọ́n ló ń lọ láàrin àwọn gbajúmọ̀ olórin tàkasúfèé orílẹ̀-èdè méjì ní Ibrahim Ayọ̀ Balógun, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Wizkid, àti David Adeleke, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Davido. Ẹ rántí pé ọ̀pọ̀ àwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára ló máa ń gbèròyìn wípé ọ̀tá àti orogún wà láàrin Wizkid àti Davido, tí àwọn méjèèjì náà sì máa ń hùwà bíi pé orogún ni àwọn méjèèjì. Ṣá o, lásìkò tí Wizkid tó ṣe òkú màmá ẹ̀ ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ó ní awuyewuye lórí ìjà wọn ló máa lọ sílẹ̀ nígbà tí Wàsíù Àyìndé tó jí iṣẹ́ fún Wizkid, ìyẹn iṣẹ́ Davido, iṣẹ́ tí Davido rán sí lójú agbo lọ́jọ́ náà. Bó tilẹ̀ jẹ́ pé Davido kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ńgbà náà nítorí pé ìyàwó ẹ̀ Chioma ó bímọ sí òkè òkun, ìyẹn ìbejì làǹtìlanti tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí. Ṣùgbọ́n lásìkò tí Wàsíù Àyìndé ń kọrin kí Wizkid, ìlú ní Davido ti pè òun lórí fóònù o, tó sì ní kóun bóun kí Wizkid dáadáa, kóun bóun jíṣẹ́ fún wípé ìrìn àjò tóun wà ìní kò jẹ́ kí òun lè yọjú síbi òkú màmá ẹ̀ náà. Kódà a gbọ́ pé mánéjà Davido Asha Ashika òun náà wà níbi ayẹyẹ òkú náà. Davido lásìgbọ́ pupa láṣẹ wípé kó lọ ṣe ojú òun bẹ́ẹ̀. Bí Wàsíù Àyìndé bó ṣe ń kọrin tó ń kí Wizkid tó sì ń jíṣẹ́ Davido wípé máa gbọ́ mi dáadáa o, Davido ti pè mí lórí fóònù, òun ló rán mi sí ẹ o. Ìní Wizkid ìnínú ẹ̀ dùn, tó sì jẹ́ pé látìgbà náà awuyewuye ìjà àárín àwọn méjèèjì, ìyẹn bí wọ́n ṣe máa ń sọ pé àárín wọn kò gún àti pé ìjà wà láàrin wọn, ó ti lọ sílẹ̀. Kódà àwọn tó súnmọ́ Davido ń sọ wípé ká ní kì í ṣe pé ìyàwó ẹ̀ bímọ sókè òkun gbà náà ni, ó ní kò bá tètè débi ayẹyẹ òkú ìyá Wizkid tí yóò ṣíwájú gbogbo àwọn gbajúmọ̀ òṣèré olórin tí wọ́n wà níbẹ̀ tí yóò ṣáájú wọn dé lọ́jọ́ náà.